Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń tọ́jú wa.
The God that is taking care of us.
Ọlọ́run oṣù tuntun.
God of new month.
A tún dúpẹ́ lọ́wọ́ rẹ.
We give thanks to you for your protection since January till October till November.
Fún ààbò rẹ. Láti January títí dé October. Wọ November. A ṣe yín lọ́ba.
We appreciate you.
Ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our thanks.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ program yìí.
Everyone listening to this program, the spirit of prayer should come inside you.
Ẹ̀mí àdúrà kó wọnú rẹ. Kí Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́ nínú àdúrà.
The Lord should keep helping you in prayer.
Kò ní rẹ̀ ọ́ nínú àdúrà.
You will not be weary in prayer.
O ò ní ṣàárẹ̀ nínú àdúrà.
You will not be sick in prayer.
Àdúrà kò ní sú ọ.
Prayer, you will not be tired of prayer.
Wàá sì máa rí ìdáhùn àdúrà.
And you will receive the answer of prayer.
Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ogun State kó tòrò.
Ogun State should be at peace.
Gbogbo àwọn tó ń ṣàkóso.
Everyone dominating.
Kí ẹ̀mí Ọlọ́run àti ìbẹ̀rù rẹ̀ kó wọnú wọn.
The spirit and fear of God should come inside them.
Àmín.
Amen.
Ohunkóhun tí o bá béèrè, part 4.
Whatsoever ye shall ask, part 4.
First John 5 verse 14.
First John chapter 5 verse 14.
First John 5 verse 14.
First John chapter 5 verse 14.
Èyí sì ni ìgboyà tí àwa ní níwájú rẹ̀ pé bí a bá béèrè ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa.
And this is the confidence that we have in him, that if we may ask anything according to his will, he heareth us.
Wow. Èní ni ọjọ́ kẹfà
Today is the sixth day in the month of November 2024.
oṣù kọkànlá 2024. Ah, oṣù yìí náà ni oṣù àjọ̀dún wa.
This month is our anniversary month.
Ní agbára Ọlọ́run, November 17 ní àjọ̀dún wa.
By the power of God, November 17 is our anniversary.
Reverend Dr. Emi Adeleke.
Reverend Dr. M.
Àwọn ni oníwàásù wa.
Adeleke is the preacher.
Onísọjí ni Pastor Taiwo Israel Akinlẹ́yẹ.
The revivalist is Pastor Taiwo Akinleye.
A ó bẹ̀rẹ̀ ìsọjí láti on the 11.
We'll start the revival from on the 11th.
Ọlọ́run àjọ̀dún yóò sì máa bá wa gbé.
And the God of anniversary will dwell with us.
Gbogbo ẹ̀yin ọmọ Resurrection Bible Church, mo kí yín.
Resurrection Bible Church member, I greet you for your anniversary.
Fún àjọ̀dún yín. Ọlọ́run yóò máa mú yín rí ọdún sí ọdún sí o.
The Lord will make you experience more years.
Ohunkóhun tí o bá béèrè.
Whatsoever ye shall ask.
Now, ó ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ rán mi sí ọ láti fi ọ̀rọ̀ ìdánilójú lé ọ lọ́wọ́.
Said, Holy Spirit sent me to you to give unto you the word of assurance, word of truth, and the word of righteousness.
Ọ̀rọ̀ òtítọ́ àtọ̀rọ̀ òdodo.
That whatsoever, I repeat it, whatsoever ye shall ask, shall grant unto you.
Ohunkóhun, mo tún sọ, ohunkóhun tí o bá béèrè ló máa fi fún ọ. Mo ń fi ọwọ́ sọ̀yà fún ọ nítorí mo ti rí iṣẹ́ àdúrà.
I say it boldly for you because I've seen the work of prayer.
Nítorí ó dá mi lójú pé ohunkóhun tí o bá béèrè ni Ọlọ́run ṣèlérí pé òun á fi fún ọ.
Because I am sure that whatsoever you shall ask, the Lord promised that He will give unto you.
Hallelujah.
Hallelujah.
Gbọ́ ọ̀rọ̀ ìdánilójú fún ẹni tí ó ń gbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
Listen to the word of assurance for the one that pray according to the will of God.
Ìyẹn níbi tá a ti máa kórè wa, First John 5, Mark adé 14 14 15.
That is where we took our Bible text, First John chapter 5, verse 14 to 15.
Ní èyí sì ní ìgboyà tí àwa ní níwájú rẹ̀.
He said, and this is the confidence that we have in Him.
A ò ṣojo.
We are not weary.
Ẹni bá ti ń gbàdúrà kò lè ṣojo.
Whoever is praying can never be weary.
Ẹni bá ti ń gbàdúrà kò lè bẹ̀rù.
Whoever is praying can never fear.
Kò lè bẹ̀rù ẹnikẹ́ni.
Can fear no one.
Torí pé ìgboyà àdúrà ti wà fún un.
Because the confidence of prayer is already for him.
Ó wá gbọ́, ó ní pé bí àwa bá béèrè
That if we ask
ó ní ohunkóhun gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ń gbọ́ tiwa.
anything according to his will, he heareth us.
Wá wá wọ ẹsẹ̀ 15 yẹn.
Verse 15.
Ó ní bí àwa bá sì mọ̀ pé
He said, and if we know that
tí o bá lè gbàdúrà,
if you can pray,
ó ní ó ń gbọ́ tiwa.
he hear us.
Ohunkóhun tí àwa bá béèrè,
Whatsoever we ask, we know that
ó ní àwa mọ̀ pé àwa rí ìbéèrè tí àwa béèrè lọ́dọ̀ rẹ̀ gbà.
that we have the petitions that we desired of him.
Mo fẹ́ kó o ka ẹsẹ̀ wúrà yìí dáradára Kí ó yé ọ, kí o lè ru ara rẹ sókè nínú àdúrà
I want you to study this golden verse very well for you to understand. So that you could inspire yourself in prayer to pray.
láti gbàdúrà. Ará, Ọlọ́run ń gbọ́ àdúrà.
Brethren, God answers prayer.
Ọlọ́run ń dáhùn àdúrà.
The Lord answers prayer.
Nítorí náà, darapọ̀ mọ́ ẹbí àwọn aládùúà
So therefore, join the family of prayer for you to see the work of prayer.
kí o lè rí iṣẹ́ àdúrà. Wò ó.
Behold, listen to this great word and the powerful word
Gbọ́ ọ̀rọ̀ ńlá àti agbára yìí kí o kí o wá ṣe ìpinnu ní ti èyí tí ìwọ ó ṣe.
and make the determination concerning what you will do.
Johannu orí 9 ẹsẹ̀ 31.
John chapter 9 verse 31.
Johannu orí 9 ẹsẹ̀ 31.
John chapter 9 verse 31.
Àwa mọ̀ pé
Gbọ́, àjọmọ̀ ní o, kì í ṣe tẹ́nìkan mọ̀. Àwa mọ̀ pé, yes.
Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Jesus.
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn sí Ọlọ́run tí ó bá sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ní gbọ́ tirẹ̀.
Now we know that God heareth not sinners.
We know.
But if any man be a worshipper of God and doeth his will, him he heareth.
Wow.
Wow, ó ní tí o bá sì ń ṣe ìfẹ́ rẹ̀,
If you do His will, He heareth you.
ó ń gbọ́ tirẹ̀. Òun náà ló ti sọ fún ẹlẹ́ẹ̀kan yẹn lókè ní First John 5:14 yẹn.
He told us in 1 John 5 14, according to His will, He said He hears.
Ó ní gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ha, ó ní ó ń gbọ́. Ọlọ́run máa gbọ́ tirẹ̀.
The Lord will hear your
Ó ní ọ̀fẹ́ láti gbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó máa rọ̀ ẹ́ lọ́rùn lórúkọ Jésù.
The grace to pray according to His will will be easy for you.
Wo, kò sí ọgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ lè ní.
There is no wisdom the sinner can have.
Kò sí bí ẹlẹ́ṣẹ̀ lè ti lè gbàdúrà tó.
There is no prayer for the sinner could be.
Ìwé mímọ́ wípé Ọlọ́run kò ní gbọ́.
The Holy Scripture says the Lord will not hear.
Nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì, ní ìgbà tí ẹnìkan dá ẹ̀ṣẹ̀ dá,
In the life of the Israelites, when someone committed sin,
sin alone is sin alone.
is ó dá ẹ̀ṣẹ̀, ó dá dẹ́ṣẹ̀.
Ẹ̀hẹ́n, ìwé mímọ́ wípé nínú ìwé Joshua orí 7 ẹsẹ̀ 12.
The Holy Scripture said, The Bible says in the book of Joshua chapter 6 verse 12.
Joshua orí 7 ẹsẹ̀ 12.
Joshua chapter 7 verse 12.
Olúwa wípé èmi kì yóò wà pẹ̀lú yín mọ́ bí kò ṣe ẹ̀yin pa ohun ìyàsọ́tọ̀ ọ̀run kúrò láàrin yín.
The Lord says, I will not be with thee, but turn their backs before their enemies.
Wò ó, àdúrà ẹlẹ́ṣẹ̀ ìríra ni
Behold, the prayer of the sinner it's
ní etí Ọlọ́run.
be in the sight of God.
Is an abomination in the ear of the Lord. Nítorí náà ní Bíbélì ṣe wípé Òwe 28 verse 9.
That is what the Bible says. Proverbs 28:9.
Òwe 28 verse 9.
Proverbs 28:9.
Ẹni tí ó mú etí rẹ̀ kúrò láti gbọ́ òfin, àní àdúrà rẹ̀ pàápàá yóò di ìríra.
He that turneth away his ear from hearing the law, even his prayer shall be abomination.
Abomination. So òfin náà ni ọ̀rọ̀ Ọlọ́run.
Law is the word of God.
Òfin náà ni ìwàásù tí mò ń wàásù fún yín.
Law is what I'm preaching to you.
Tó bá mú etí rẹ̀ kúrò ńbẹ̀, tó bá ní ò ní gbọ́, tó ló fẹ́ gbàdúrà, ó fẹ́ gba àwẹ̀, ó fẹ́ gba bíríbírí, Bíbélì wípé tó dẹ̀ wà nú ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò ní gbọ́.
If you take away your ears, if you say you will not listen, he said want to pray, you want to fast, you want to fast marathon. The Bible says, and you are in sin, the Lord will not hear.
Lórúkọ Jésù, ò ní ṣàṣedànù.
In Jesus' name, you will not have a wasted effort.
Ará nínú Olúwa, wo, Ọlọ́run ń gbọ́ àdúrà o.
Brethren in the Lord, the Lord answers prayer.
Ọlọ́run ń dáhùn àdúrà.
The Lord answers prayer.
Nítorí náà ni àwọn ènìyàn tí ó gbàgbọ́ nínú Ọlọ́run ṣe ń gbàdúrà.
That is why those that believe in God do pray.
Àwọn àpọ́sítélì gbàdúrà.
The apostles pray.
Jésù Kristi bàbá wa náà gbàdúrà.
Jesus Christ, our fathers, also pray.
Gbogbo àwọn akọni nínú gbàgbọ́ ló gbàdúrà.
All the heroes in faith also prayed.
Àtẹ̀gbọ́ ìtàn bàbá wa Babalọ́lá.
We heard about our father Babalola.
Àdúrà ni wọ́n.
Is prayer.
Ìwọ náà darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú àdúrà.
You also join the children of God in prayer.
Kí o gbàdúrà sí Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi.
Pray to God through Jesus Christ.
Gbọ́ ọ̀rọ̀ ìdánilójú àti ìfọkànbalẹ̀ tí Jésù Kristi sọ.
Hear the word of assurance that Jesus said in the book of John chapter 14, verse 13 and 14.
Nínú ìwé Jòhánù orí 14, ẹsẹ̀ 13 àti 14. Jòhánù orí 14, ẹsẹ̀ 13 àti 14.
John chapter 14, verse 13 and 14.
Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi ó ṣe, kí a lè yin Bàbá lógo nínú ọmọ.
Jésù ló sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Hallelujah.
Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é.
Yes.
And whatsoever ye shall ask in my name, that will I do, that the Father may be glorified in the Son.
Ẹni tó ń jẹ́ àdúrà fúnra rẹ̀ ti sọ̀rọ̀.
The one that bears prayer himself has spoken.
Ẹni tí ń jẹ́ àmín ti sọ̀rọ̀.
The one that is amen have spoken.
Pé bí o bá béèrè ní orúkọ mi.
That if ye shall ask in my name, that in the name of Jesus, it is not in the name of idol.
Ìyẹn ní orúkọ Jésù. Kì í ṣe ní orúkọ òrìṣà. Kì í ṣe ní orúkọ ènìyàn.
It is not the name of man.
Kì í ṣe lórúkọ àwọn áńgẹ́lì.
It is not the name of angel.
Ṣùgbọ́n ní orúkọ Jésù.
But the name of Jesus.
Ó dájú Olúwa yóò dáhùn.
It is sure. The Lord will answer.
Wò ó, má jẹ́ kí àárẹ̀ ọkàn mú ọ o.
Don't be weary in your heart.
Má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì bu ọkàn rẹ o.
Don't be weary in your heart.
Má jẹ́ kí ìbẹ̀rù sinmi nínú àyà rẹ.
Don't let fear rest in your heart.
Tàbí má jẹ́ kí ẹ̀mí iyèméjì kó ṣe ọ́
Or don't let the spirit of doubt come to you to call upon the Lord in prayer.
láti ké pe Olúwa nínú àdúrà. Nítorí ìwé mímọ́ wípé Isaiah 43 verse 22.
Because the Holy Scripture says, Isaiah chapter 43 verse 22.
Isaiah 43 verse 22.
Isaiah 43 22.
Ó wí pé ìwọ kò ké pè mí, Jacob, ṣùgbọ́n àárẹ̀ mú ọ nítorí mi, ìwọ Ísírẹ́lì.
It reads thus, You did not cry unto me, Jacob, but you are weary because of me, You Israel.
Ìwọ Jacob tó ń gbọ́ mi lẹ́nìí.
You Jacob hearing me today.
Ìwọ Ísírẹ́lì tó ń gbọ́ mi lálẹ́ yìí.
You Israel hearing me tonight.
Má jẹ́ kí àárẹ̀ mú ọ o.
Don't be weary.
Ké pe Ọlọ́run o.
Call upon the Lord.
Má jẹ́ kí àárẹ̀ mú ọ o.
Don't be weary.
Ké pe Ọlọ́run o.
Call upon the Lord.
Torí Bíbélì wípé Psalm 145 verse 18.
Because the Bible says, Psalm 145 verse 18.
Psalm 145 verse 18.
Psalm 145 verse 18.
Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é.
The Lord is near to those that call upon him.
Létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè ní òtítọ́.
Near unto those that call upon him in truth.
Ìwọ aládùúà.
You, the prayerful one, search your heart.
Yẹ ọkàn rẹ wò. Ṣé òtítọ́ inú ni o fi ń gbàdúrà?
Are you praying with genuine heart or with doubtful heart?
Tàbí àbí ṣiyèméjì? Yẹ ọkàn rẹ wò kí o lè rí ìdáhùn àdúrà gbà.
Search your heart for you to receive answers to prayer.
Àdúrà gbígbà jẹ́ ọ̀kan nínú agbára àwọn ọmọ Ọlọ́run.
Praying is one of the power of the children of God.
Má jẹ́ kí àdúrà sọnù nínú ayé rẹ.
Don't allow prayer to be missing in your life.
Àwọn apọ́sítélì sọ wípé
The apostle says,
Iṣẹ́ Apọ́sítélì orí 6 ẹsẹ̀ 4.
Acts of Apostles chapter 6 verse 4.
Yes.
Ṣùgbọ́n àwa ó dúró ṣinṣin nínú àdúrà ìgbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà.
Amen. Amen.
But we will give ourselves continually to prayer and to the ministry of the word.
Ìwọ ìránṣẹ́ Ọlọ́run.
You, the servants of God,
Fi ìwà àdúrà gbígbà àtọ̀rọ̀ Ọlọ́run fi jọ àwọn apọ́sítélì.
Emulate the apostles with praying.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá.
All the children of God,
Ẹ fi àdúrà gbígbà jọ àwọn apọ́sítélì àti ti Jésù náà.
Emulate Jesus and the apostles with prayer and the word of God.
Àti ọ̀rọ̀ Ọlọ́run. Dúró ṣinṣin nínú àdúrà.
Stand firm in prayer.
Dúró ṣinṣin nínú ọ̀rọ̀ rẹ̀.
Stand firm in his word.
Ó ti tó ọlọ ó tó ó tó.
It's enough.
It's more than enough ni.
Ó Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ. Àdúrà àti ọ̀rọ̀ rẹ̀.
Prayer and his word.
Ó ti tó.
It's enough.
Gbogbo ẹni ìgbàlà.
All the same.
Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ sọnù nínú ayé rẹ o.
Prayer and the word of God must not be missing in your life.
Tó bá fẹ́ borí ẹran ara.
If you want to overcome the flesh, want to overcome darkness, want to overcome the world.
Tó fẹ́ borí òkùnkùn. Tó fẹ́ borí ayé. Nítorí àdúrà àtọ̀rọ̀ rẹ̀ ní agbára rẹ.
Because prayer and his word is your power.
Kí ló wà ní ọkàn rẹ láti ní?
What is in your heart to have?
Kí ló wà lọ́kàn rẹ láti dà lọ nínú àdúrà?
What do you have in heart to become in going prayer?
Ọlọ́run máa ṣe fún ọ ní orúkọ Jésù.
The Lord will do it for you in Jesus' name.
Ó ní gbàdúrà àgbàtì.
You will not pray in vain.
Bíbélì sọ nípa ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ̀nílíù pé àdúrà rẹ̀ àti ọrẹ àánú rẹ̀
The Bible talk about a man that his name was Cornelius. That his prayer and his alms
lọ fún ìrántí níwájú Ọlọ́run.
come up for a memorial before God.
Wò ó, kò sí àdúrà tí ó gbà tí ó gbé.
Behold, there is no prayer you say that is in vain.
Rárá o.
No.
Ó ń bọ̀ wá ṣẹ.
It's still coming to pass.
Ìṣẹ̀lẹ̀ àdúrà dàbí owó tá a pamọ́ sí báǹkì
Prayer is like the money we kept in the bank that will take at any time.
tí a máa gbà ní ìgbàkúgbà. Gbogbo àdúrà tó bá gbà, wà á máa rí ìdáhùn.
All the prayer you say, you'll receive the answer.
Wò ó.
Behold, I want you to notice where I got to.
Mo fẹ́ kó fiyèsí ibi tí mo dé yìí o. Kò sí àdúrà tí ó kéré.
There is no prayer that is little,
Bẹ́ẹ̀ ni kò sí àdúrà tí ó pọ̀ jù.
and there is no prayer that is too much.
Àdúrà ni àdúrà ń jẹ́.
Prayer is prayer.
Kò sí ìbéèrè tí ó gbélé orí àdúrà.
There is no request you place on prayer.
Ọrùn kì í wọ̀ ọ́.
It doesn't get tired.
Wo ohun tí mo fẹ́ sọ yìí.
Look at what I want to say.
WAEC result dàbí ordinary.
WAEC result is like ordinary.
Ọ̀pẹ̀ tó máa sọ ní ordinary OND.
He said O level result.
Bí ó ti ṣe rí bíi pé ordinary, bíi pé ohun tí ò sí.
As it seems as something that is ordinary.
Tí ò bá ní, kò sí bí ó ti ṣe lè wọ ilé ìwé gíga.
If you don't have it, there is no way you go to the institution.
WAEC result yẹ, òun ló máa mú ẹ wọ ilé ìwé gíga.
It's your WAEC result that will take you to higher institution.
Òun ló máa jẹ́ kó di HND àbí bachelor.
It's the one that will give you a bachelor's degree, or you have your master's degree, or become a doctorate or professor without having it.
Òun ló máa fi ní master. Òun ló máa fi di doctor àbí professor. Láì ní, kò sí tó o lè ní ìtókù.
You can't have the rest.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àdúrà.
Likewise, prayer.
Torí ẹ̀ ní Bíbélì ṣe wí ní Matthew 21 verse 22 wípé.
That is why the Bible says in the book of Matthew 21 verse 22 that
Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà
Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà.
pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà.
And all things whatsoever ye shall ask in prayer, believing, ye shall receive.
So àdúrà rẹ ló máa ṣí ilẹ̀kùn fún gbogbo tó fẹ́ ní.
It is your prayer that will open door for everything you want to have.
Àdúrà ni mo fẹ́ kó kàn fi wé WAEC result ẹ.
I want you to compare prayer with your WAEC results.
Láì ní, kò sí ó lè dá nǹkan kan láyé yìí.
Without it, you cannot become anything in life.
Ó lè dá ní ti òwò, ṣùgbọ́n ní ti ẹ̀kọ́, ní education, yọ kúrò.
You can become it in business wise.
Ẹ mọ̀, lójú wa ó kéré.
It's little in our face.
Tó máa gbẹ̀yàn síṣẹ́.
If you be employed,
Wọ́n ní bóyá HND àbí BSc àbí whatever. Wọ́n á ní kó lọ mú result WAEC ẹ wá.
Probably HND or BSc. They ask you to bring your WAEC result.
Kò ṣeé fò. Àdúrà kì í ṣe ohun tó lè fojú fò dá pé ò nílò ẹ̀.
You can't jump it. Prayer is not something you could jump that you don't need.
Àdúrà òun ní pàtàkì.
Prayer is important.
Òun ní ìpìlẹ̀ tí wàá máa mọ́lé.
Is the foundation that you build on.
Lórúkọ Jésù yóò dára fún ọ.
In Jesus' name it shall be well with you.
Àwọn ọmọbìnrin Sólófíàdì
The daughters of Zelophehad, they agreed.
wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Wọ́n dìde bí ẹnìkan láti tọ̀ Mósè lọ.
They stood up as one to go to Moses that
Wípé àwọn fẹ́ gba ilẹ̀ ní bàbá wọn.
they want to take over their father's inheritance.
Nítorí gẹ́gẹ́ bí òfin àti àṣà àwọn ọmọ Hébérù, àwọn ọmọbìnrin kì í jogún ilẹ̀ ìní
Because according to law and act, the children of Hebrew, daughters don't inherit, but sons.
bí kò ṣe àwọn ọmọkùnrin. Nígbà tí Mósè gbé ọ̀rọ̀ wọn lọ síwájú Olúwa.
When Moses took their case to God,
Ẹ jẹ́ bá mi ka verse 7, Númérì 27 verse 7.
Numbers chapter 27, verse 7.
Àwọn ọmọbìnrin Sélófáhádì sọ rere nítòótọ́ fún wọn ní ilẹ̀ ìní kan láàrin àwọn arákùnrin bàbá wọn, kí wọ́n kí ó sì ṣe kí ilẹ̀ ìní bàbá wọn kí ó kọjá sọ́dọ̀ wọn.
Hallelujah. Amen.
The daughters of Zelophehad speak right. Thou shalt surely give them a possession of an inheritance among their father's brethren, and thou shalt cause the inheritance of their father to pass unto them.
Obìnrin wo ló ń gbọ́ mi?
Which ladies listening to me?
Ọkùnrin wo ló ń gbọ́ mi?
A man that's young or old listening to me, that you have no one.
Ọmọdé àtàgbà wo ló ń gbọ́ mi? Tó ò léèyàn rárá. Ó ṣe mú ọ̀rọ̀ rere ìyẹn àdúrà lọ síwájú Ọlọ́run.
Why don't you take that good word to God in prayer
Kó o lè ní ohun tó yẹ kó o ní láyé.
so that you could have what you ought to have in life?
Kó o lè jẹ ogún Ọlọ́run, kó o lè rí ogún Ọlọ́run gbà.
For you to inherit from God,
Torí pé àwọn ọmọ yẹn jẹ́ obìnrin.
because they were female children.
Wọ́n ní kò sí ilẹ̀ ìní fún wọn.
They said there is no inheritance for them.
Ó jẹ́ mọ̀ yìí pé ìgbésẹ̀ àwọn ọmọbìnrin Sólófẹ́àdì yìí
Don't you know that? The lifestyle of the children of Zelophehad
ó yí ìlànà àti òfin àwọn Hébérù padà.
changed the doctrine of the Hebrews
Nítorí wọ́n la ẹnu wọn láti béèrè.
because they opened their mouth and request.
Dìde bí ọmọ ogun ìgbàlà.
Rise. As a soldier of Christ, arise like a born again.
Dìde bí àtúnbí. Dìde bí ẹni tó fẹ́ dá nǹkan ṣe láyé.
Rise like someone that wants to do good things alone.
Dìde bí ẹni tó fi ohun ẹ̀fẹ́ gòkè.
Rise like the one that the voice wants to be at the top.
Dìde bí ẹni tó fẹ́ jẹ́ ògo ilé bàbá àti ìyá rẹ̀.
Rise as the one that wants to become the glory of the Father's house.
Kí o tọ̀ Ọlọ́run lọ nínú àdúrà.
Go to God in prayer.
Nítorí òfin àti àṣà ìdílé
Because of the law and the doctrine of the family that is antagonizing your progress and your success for you to erase it.
tí ń tako ìlọsíwájú rẹ àti ìṣeré rẹ kí o lè parẹ́. Mo sọ àdúrà kan ní ọ̀sẹ̀ tó kọjá pé àmì agbolé àmì agbolé bàbá wa tí kì í jẹ́ kí ìran àti àlàṣẹ kó parẹ́.
I said a prayer last week that compound sign on our body that does not allow dream and vision to be fulfilled to be erased.
Gbàdúrà yẹn dáadáa o.
Say the prayer very well.
Ọmọkùnrin kan nítorí àṣà búburú ìdílé wọn
A man, because of the bad doctrine in their family,
kò jẹ́ kí ó rí obìnrin fẹ́.
does not allow him to get married to a woman.
Ní ìgbà tọmọbìnrin kan pinnu láti fẹ́,
When a lady decided to marry him, took the lady home, and the man's woman said,
ó mú lọ sí ilé. Ìyá ọmọkùnrin náà wípé ó pe obìnrin yìí wọ, ó pè pé òun fẹ́ bá sọ̀rọ̀.
"Call the lady that I want to speak to her."
Bí ó ṣe wọ ibi tí yàrá tí wọ́n ti fẹ́ jọ sọ̀rọ̀ ni ó bá àwọn obìnrin rẹpẹtẹ tí wọ́n jókòó.
When they entered the room, met many women that sat, told her that, "Do you want to marry our child?"
Wọ́n wá sọ fún wípé ṣé o fẹ́ fẹ́ ọmọ wa? Ó ní bẹ́ẹ̀ ni.
Say yes.
Wọ́n ní kí ó bọ́ ara rẹ̀ ní sí ìhòòhò.
That she should off her clothes.
Lẹ́yìn náà ni wọ́n wípé wọ́n máa dá abẹ́ fún.
After that, they said they will circumcise her.
Ní obìnrin ìwá wípé láyé èèwọ̀.
And the woman said it's a taboo
Ojú ti là pé òun ò lè ṣe é.
that she can't do it.
Nítorí èyí ó ní òun ò ṣe mọ́.
So therefore, she's not interested anymore.
Ó sì fìbínú wọṣọ rẹ̀, ó jáde.
She put on her clothes and left angrily.
Ó sì ti torí àṣà búburú ìdílé ọkùnrin fi ọkùnrin náà sílẹ̀.
And she, because of the bad tradition, left the man.
Bẹ́ẹ̀ ni ọmọkùnrin náà ń ké wípé àṣà ilé wa
The man was crying that our tribe, our culture, you must do it.
àfi kò ṣe àṣà ìdílé wa, àṣà ìdílé ọkùnrin yìí ó gbọ́ ohun rere sọnù kúrò ní ọwọ́ rẹ̀.
Our doctrine, this man's doctrine, take away good thing from him.
Irú ọkùnrin yìí láì ṣe pé ó gba Jésù Kristi
This kind of man, if he doesn't accept Jesus and become redeemed and leave this bad cause, he might not get a woman to marry.
tó sì di ẹni ìràpadà tó kúrò nínú ègún burúkú yìí, bóyá ló máa lè róbìnrin fẹ́. Ìwọ wo ló ń gbọ́ mi?
Who are those listening to me?
Irú àṣà wo ni ó fi ẹ́ sínú ìdè?
What kind of culture puts you into bondage?
Irú àṣà wo ni kò jẹ́ kó o ti di òmìnira?
What kind of culture stop you from being free?
Mo wí ní orúkọ Olúwa, àṣà náà bàjẹ́.
I say it in the name of the Lord. The culture is destroyed.
Wọ́n níwèé Kólósè orí 2 ẹsẹ̀ 14.
The book of Colossians chapter 2 verse 14.
Jésù ti parí ẹ̀ lórí igi àgbélébùú.
Jesus had finished everything on the cross.
Kólósè orí 2 ẹsẹ̀ 14.
Colossians chapter 2 verse 14.
Kí ló wí?
What did this say?
Ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, òun ló sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébùú.
Ẹsẹ̀ 15 kọ́.
Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò ní ara rẹ̀. Ó sì ti dojú tì wọ́n ní gbangba. Ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀.
Hallelujah.
Blotting out the handwriting of ordinances that was against us, which was contrary to us, and took it out of the way, nailing it to his cross. Verse 15. And having spoiled principalities and powers, he made a show of them openly, triumphing over them in it.
Mo ń bá gbàdúrà fún ẹ pẹ̀lú ẹsẹ̀ wúrà yìí.
I will still pray for you with this golden verse.
Torí pé orúkọ Jésù máa tú ẹ sílẹ̀ kó nú ègún àti ègún òfin ilé bàbá rẹ.
Because the name of Jesus will deliver you from the curse in your father's house.
Ní àkókò kan ní ìgbà ayé wòlíì Elijah.
During some time, during the time of Elijah, in Ahab's palace, he says,
Nínú ààfin ọba Ahabu. Ó wí pé Àwọn Ọba Kìíní orí 7 ẹsẹ̀ 1.
First King chapter 17, verse 1.
Bí Olúwa Ọlọ́run ti wà
As the Lord God lives, before whom I stand,
níwájú ẹni tí èmi dúró. Ó ní kì yóò sí ìrì tàbí òjò ní ọdún wọ̀nyí.
said there shall be no dew or rain for these years.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
According to my word, the Bible says, for 3 years and 6 months, there was no rain, neither dew in the land of Israel.
Bíbélì wípé fún ọdún 3 tóṣù 6 kò sí òjò àti ìrì ní ilẹ̀ Ísírẹ́lì. Àfìgbà tí Elijah tún gbàdúrà ní ọ̀run tó ṣí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Until Elijah prayed, that was when heaven opened. According to a child of God,
Kò sí ohunkóhun tí o kò lè fi àdúrà ṣe.
there is nothing you can't do with prayer.
Nítorí kò sí ohun tí o kò lè béèrè nínú àdúrà.
Because there is nothing you can't ask for in prayer.
Tí o bá ti bá ìfẹ́ rẹ̀ mu.
Once it goes with His law, I pray.
Mo gbàdúrà kí Olúwa fún ọ ní ẹ̀mí àdúrà.
The Lord should give you the spirit of prayer.
Kí Olúwa fún ẹ ní ẹ̀bùn àdúrà.
The Lord should give you the gift of prayer.
Ilẹ̀kùn tó bá kàn kí ó máa ṣí.
The door you knock should open.
Ìlù tó bá lù kó máa dún.
The drum you beat should sound.
Ohun tó bá béèrè kó máa rí gbà.
Whatsoever you ask, you receive.
Àdúrà rẹ kò ní ní ìdènà.
Your prayer will not be antagonized.
Àdúrà rẹ á ṣiṣẹ́.
Your prayer will work.
Ilẹ̀kùn tó bá ti àdúrà bọ̀ ó máa ṣí.
The door you put prayer to will open.
Gbogbo ègún àti èpè ilé bàbá rẹ, àdúrà pa wọ́n run.
The curse and spell in your father's house, prayer should erase them.
Gbogbo àjàgà tí wọ́n fi dè ọ́, àdúrà já dànù kó lára rẹ.
All yoke that is used to bind you, prayer should take them off your body.
Gbogbo ohun tí wọ́n ń fi agbára káká ṣe ńlé tí a ti gbé bí ọ.
Everything they do with struggling in the house you've been given birth to.
Mo sọ lórúkọ Olúwa lónìí.
I say it in the name of the Lord today.
Pẹ̀lú àdúrà gbígbà rẹ, yóò dìrọ̀rùn fún ọ.
With your prayer, it will become easy for you.
Ibi tí wọ́n ń dé tí wọ́n ń ṣubú sí tó ń rẹ̀ wọ́n sí.
Where they get to and get tired,
Ìwọ aládùúrà, gba okun kó tẹ̀síwájú.
you, the prayerful one, take power and move forward.
Kí wọ́n ní àṣeyọrí.
You succeed.
Kí wọ́n kọrin ọpẹ́.
Sing for joy.
Kí ẹ̀mí mímọ́ wọ̀ ẹ́ ní agbára.
Holy Spirit should endow you with power.
Kó wọ̀ ẹ́ ní agbára àgbáyọrí àdúrà.
Should endow you with power.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Mo tún padà sí àdúrà yẹn.
I go back to the prayer.
Àmì agboolé bàbá rẹ
The sign of your father's compound that is disturbing you.
tí ń yọ ẹ́ lẹ́nu. Àmì agboolé bàbá rẹ tó máa ń mú ọ kùnà níbi gbogbo.
Sign of your father's compound that make you fail everywhere.
Lónìí ní orúkọ Jésù.
Today in Jesus' name, the blood of Jesus cleanses it.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́ dànù. Àmín.
Amen.
Fi ayé rẹ fún Jésù.
Give your life to Christ.
Kò sì jáládùá àti olùfẹ́ ọ̀rọ̀ rẹ̀.
Be prayerful. And the lover of his word, it shall be well with you.
Yóò sì dára fún ọ. Bàbá, bó jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́, sọ wọ́n dàládùá.
Every ear that heard it, turn them to a prayerful one.
Kọ́ lè máa gbàdúrà sí wọ Àdúrà yín á sì gbà.
For them to pray to you, Lord. And your prayer will be answered.
Gbẹ̀yìn tẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ nawọ́ ìrànlọ́wọ́ sí wa.
Everyone supporting us, stretch for the hand of support.
Ọlọ́run á bùkún fún yín.
The Lord will help you.
Má gbàgbé anniversary wa.
Don't forget our anniversary, November 17th.
November 17. Yóò sì dára fún yín.
It shall be well with you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé.
Next week, we shall meet.
Orúkọ mi ní Olùṣọ́àgùtàn Raphael Taiwo Adégbóyèga JP ti ìjọ Resurrection Bible Church, Ìsàlẹ̀ Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
My name is Pastor Raphael Taiwo Adegbega JP of Resurrection Bible Church, Ìsàlẹ̀ The peace of God will dwell with you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Èmi kí n gbàdúrà fún ọ, pàápàá ní ti àmì agboolé yín o.
Call me, let me pray for you. Most especially concerning the sign of your compound, it shall be well with you.
Yóò dára fún ọ. Àlàáfíà.
Peace.